As it is right now, people are of the opinion that it seems that Mohbad's father is aware and knows fully what happened to his son. I am also knowledgeable, and if wisdom is applied, to understand that conspiracy theory will abound when matters like this come up. There are people who, out of ignorance or maybe cunningness, put out certain statements in the hope that they will be able to catch something. Anyway, you're about to listen. This audio is a leaked one, and it is that of someone. The guy is called Amzat. And in this conversation, this guy, he has been on this journey of justice for Mohbad too, behind the scene. And there are certain secrets that he released that is kind of getting everyone on the journey of justice for Mohbad sort of like confused. They are wondering to what end. In fact, there are talks and insinuation, and I'm going to give you one of it, that Mohbad's father is aware, and since he likes the public donation, at least for the past 1 year plus, or let us even say 12 months, his life has been soft, softer than what he has ever experienced since the day he was born. And he does not want this to end. He wants that attention. And part of it is to make sure that Mohbad is not put under the soil. And I ask myself, if Mohbad is put under the soil, will that not be the end of the journey? Are we going to still press and push for justice? The man is right. If Mohbad is buried, then that will be the end of it. It cannot be exhumed and be reburied, and justice will be pursued. No, not at all. Don't forget that DNA has not been done. I'm talking about DNA. They also touched about it. And there are certain things that are troubling. Troubling. So troubling. And I want you to listen to it yourself. I don't want to make it appear like I'm the one insinuating it. Listen to this. Because I believe strongly that Mohbad's father is coming to address this. He's not just going to come and start telling us some parables and then make some songs and then some exclamation, silence, and then people will pour in gift to him. He will receive gifts and then that's just what it is. We don't want to make it appear that way because that's the same thing Prime Boy is saying, like, oh, this man is just cashing out. These people don't really need justice. They are just taking advantage of the empathy that the public has shown. This audio is an eye-opener. This audio will shock you. This audio will rechannel your thoughts towards the RIP of Mohbad and the mystery that we all have been trying to demystify. Let's get right into it. Like and share. Tap on the subscribe button.
Ló fi wá ní kan gba díẹ̀ inú fídíò yẹn, ló fi send 3 minutes yẹn. Now, wọ́n wá ní látàrí pé fóònù Àdúrà ló fi ṣe. Wọ́n ní Dàrúsà tọ́jàbí kan yìí, ìyá àwọn Mohbad, òun ló wá àrẹsẹ̀ àtòun àtàwọn kan. Wọ́n bá mú ọmọkùnrin yẹn, Dàmọ́lá tọ́pẹ̀lẹ́gbọ̀n Wùmí, wọ́n bá mú lọ sí police station. Ìgbà tí máa yìí fẹ́ bí mí ní béèrè, wọ́n lájẹ́ Hamzat, mo ní yes sir. Wọ́n ní bí wọ́n ṣe mú ọmọkùnrin tó ń jẹ́ Dàmọ́lá yìí tó lo fóònù Àdúrà láti fi send fídíò Mohbad, wọ́n ní ṣé mo mọ̀ pé Àdúrà tí wọ́n lo fóònù ẹ̀, bàbá Mohbad ló bí. Mohbad tí ó kú tí wọ́n send àṣírí fídíò látòrí fóònù náà, bàbá Mohbad ló bí. Wọ́n ní so problem méjì ni wọ́n fi kan àwọn ọmọ bàbá Mohbad méjì. Wọ́n ní láàrin èmi àtàwọn, bí wọ́n ṣe mú Dàmọ́lá tó lo fóònù Àdúrà fi send fídíò òkú Mohbad, wọ́n ní kí ló yẹ kí bàbá Mohbad ó ṣe? Mo tiẹ̀ kọ́kọ́ wọlé ìtàn mi ò yé mi, mo ní kò yé mi. Wọ́n láti bọ́ ṣe gbá Dàmọ́lá yẹn mú tí wọ́n mú, ó lo fóònù Àdúrà tó jọmọ wọn, ó fi send fídíò Mohbad tó jọmọ wọn. Wọ́n dẹ̀ ti fọlọ́pàá gbé, ìyẹn àwọn Dàrúsà náà mú. Wọ́n ní kí ló yẹ kí bàbá Mohbad ó ṣe gẹ́gẹ́ bí ẹ tó fẹ́ justice?
Máa bí wọn mo ní lọ́kàn tèmi kan rò ní pé ó yẹ kí bàbá Mohbad lọ bá ọmọ yẹn ní police station lójú ẹsẹ̀ lásìkò tí wọ́n bàbá yẹn bá pàtẹ́wọ́. Wọ́n ní tí àwọn fẹ́ kí n sọ náà nìyẹn pé ní bàbá Mohbad láwọn ń wà, wọ́n dẹ̀ ti mú Dàmọ́lá tó lo fóònù tó fi send àṣírí bí Mohbad ṣe kú.
Kó tó di pé wọ́n máa manipulate ọ̀rọ̀ ẹ̀, àwọn tó nífẹ̀ẹ́ bàbá náà nìyẹn o. Ẹ̀yin ò mọ̀ pé nílé ayé tí àṣejù bá ti pọ̀ jù nínú nǹkan, àwọn tó fẹ́ gan wọ́n máa question ẹ̀ indirectly, wọ́n máa gbéná wojú ẹ̀ indirectly. Ìyẹn ò wá mì wípé wọ́n kórìíra ẹ̀. Ìyẹn ò mì opinion tiwọn, n tó wà nínú wọn òun ni wọ́n sọ. Wọ́n gbé ìfẹ́ yẹn, emotional kúrò, wọ́n á sọ rí èèyàn tí wọ́n jẹ́, rí èèyàn tí wọ́n jẹ́ yẹn. Tán bá wá sọ, ẹ má bá wọn jà lé lórí, ẹ má kórìíra wọn lé lórí. Ṣe bẹ́yìn náà ń gbọ́rọ̀ tán sọ? Ẹni tó bá mọ̀ pé Ẹni tó bá mọ̀ pé òun sùn, kó lọ sùn sílé.
Wọ́n láwọn lẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ pé òun sùn, torí mò ń gbọ́ tẹ̀ ẹ̀hànrún lórí panel, tẹ bá mọ̀ pé ẹ̀ ń sùn, ẹ lọ sùn. Ṣẹ gbọ́?
This
Ṣe rí fídíò yìí? Ẹ ìwọ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣe rí fídíò yìí? Bàbá Mohbad lọ èyí ni bàbá Mohbad tó lọ ńgbà tí Yọ̀mí lọ. Bàbá ò lọ, bàbá ló yẹ kó lọ gan before Yọ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Fídíò yìí, bí ìjẹta ni wọ́n ti ṣe, ìjẹta ni wọ́n ti ṣe. Ó dà pé ìjẹta ni wọ́n ti ṣe fídíò yìí, kì í ṣe fídíò èní. Àná la ti fẹ́ play rẹ̀, but mo lá máa play rẹ̀ lénìí torí time ti lọ.
Bàbá Mohbad ò tí ì lọ. Èmi kàn fẹ́ confirm pé ṣé wọ́n ti lọ àbí wọ́n tí ì lọ. Ní tèmi torí ẹ̀ pé wọ́n nìyẹn. So wọ́n wá ní àwọn ò tí ì débẹ̀, pé àwọn rán àwọn èèyàn kan lọ́wọ́ ọ̀dẹ̀ tí wàá fáwọn lábọ̀.
Ṣe ń gbọ́?
Àná ẹ̀ ló dẹ̀ pé jẹrin tí wọ́n ti mú ọmọ yẹn.
Wọ́n ní àná yẹn, àná tó ní lọ́dọ̀ tiwọn ń ló pé 4 days tí wọ́n ti mú ọmọ yẹn. Ẹ dákun, mo fẹ́ kí everybody bá mi mute, mi fẹ́ distraction, mi dẹ̀ fẹ́ ariwo, torí in case àwọn tí wọ́n screen record, so that ariwo ò ní máa disturb àwọn èèyàn gbúrúgbúrúgbúrú. Ẹni tó bá mọ̀ pé oorun ń kun.
Ẹ mú sínú nẹ́ẹ̀tì nígbà tó bá tó ń jáde kúrò torí Wùmí ò ní sùn. Kàrímọ́ ń pariwo, Wùmí ò gbọ́dọ̀ tó ọmọ yẹn lẹ̀, torí mọ̀ pé Wùmí, ọmọ pé Wùmí tó máa pe àwọn ọkọ ẹ̀, ó ti yín ọmọ kò wọ́n á tó pe àwọn ọkọ ẹ̀ tiẹ̀. Lédè kan, bàbá Mohbad ṣá ti lọ síbẹ̀, wọ́n láwọn rán yẹn lọ, ẹni yẹn ò tí wàá fáwọn lábọ̀.
Ṣe ń gbọ́?
Bàbá yẹn ní kí n ṣe.
Bàbá rán yàn lọ, wọ́n ní ọmọ yín Wọ́n fi nílé ayé yìí, èmi ń sọ fún yín pé àwọn ọmọ wọn tí wọ́n ń hùwà tán wì, ọwọ́ bàbá ló ti wá.
Ta ló yẹ kó kọ́kọ́ débẹ̀?
Wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Tá a bá wí ẹ́ ni wọ́n ń sọ̀rọ̀ sí bàbá. Wọ́n lo account ọmọ wọn fi chat níta pé wọ́n ti mọ irú ikú tó pa ọmọ wọn. Wọ́n ní ọmọ wọn náà tún ni ọmọ wọn, ó fi account ọmọ wọn, wọ́n fi lọ rè leak secret tó pa ọmọ wọn. Ẹ tí ì get ẹ. Ṣé kò yẹ káwọn ti sáré fò dán pé ah, gbogbo tá à ń wá látijọ́ yìí? Ṣé yóò mọ̀ pé tí wọ́n bá rí gbogbo owó inú GoFundMe gan ti di tiyín? Gbogbo owó tí ẹ̀ ṣe accountability lé lórí, ó ti di tiyín, wọn ní béèrè lọ́wọ́ yín mọ́, torọ́ Ọlọ́run ti ṣẹ́nu, evidence ti jáde. Tán bá padà wọ́ díẹ̀ tó bá ṣe, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ yín mọ́, torí pé ohun tá a béèrè lọ́wọ́ yín gan, sítù nìkan ló máa kù tó máa ṣiṣẹ́. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú Odùmọ̀ṣù mọ́ àbí baby lawyer kankan onífọ́tò sọnù.
Kì í ṣe léyìn, wọ́n ní kì í ṣe yẹn lé ní pé nígbà tí ẹ mú ọmọ tó ní video evidence bọ́mọ wọn ṣe kú lè tó wà station, wọn dẹ̀ lọ ká wọn bẹ̀ kẹ́ dẹ̀ dúró tí wọ́n síbẹ̀, ká kó lọ́ọ̀yà wọn dání, ká tó tú ọmọ yìí sílẹ̀. Wọ́n ní ìyẹn jẹyọ kan. Wọ́n lẹ́lẹ́kejì ń bẹ̀ ni pé àwọn ọlọ́pàá Àbújá, wọ́n ní ẹ sọ pé àwọn ò gbọ́.
Ibi tí mo fẹ́ kẹ́ ẹ listen sí gangan ni mo ń play yìí o. Ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, òun ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ síbi báyìí, kẹ́ ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́.
Kankan lórí ọ̀rọ̀ Mohbad o. Wọ́n láwọn ọlọ́pàá Àbújá, wọ́n ti fà àwọn lẹ́tà kan hàn mí lára ìgbésẹ̀ tuntun tí wọ́n ti gbé tiwọn láàyè ọ̀dọ̀ tiwọn. Wọ́n láwọn ọlọ́pàá Àbújá ní bá a ṣe ń gbọ́rọ̀ Mohbad, bá a ṣe ń sọ social media, bẹ́ẹ̀ làwọn ṣe ń gbọ́. Wọ́n ní káwọn èèyàn gbọ́. Wọ́n láwọn ò fẹ́ káwọn tó máa ń dá sí tò kan fi emotion sí tó wà lẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ní kónkálukú jẹ́ àjọba ara wa sọ o. Wọ́n lọ́rọ̀ emotion kan nìkan tó wà lẹ́yìn. Bàbá yẹn rán mi létí àsìkò tí Comrade ọmọ Iléṣòwò rẹ̀ wá sórí ètò. Wọ́n ní sáà rántí pé àwọn èèyàn bú bàbá Fẹ́mi Fálànà gbà yẹn? Mo ní bẹ́ẹ̀ ni, táwọn èèyàn bínú sí wọn. Bàbá yẹn ní etí Sowore sọ́njọ́ yẹn làwọn support táwọn. Wọ́n ní kí ló yẹ káwọn support ẹ̀ ni pé táwọn èèyàn bá fẹ́ yọ emotion kúrò níbi kínní yìí, wọ́n yẹ ká mọ̀ pé ẹ̀ ń bá jẹ́ lọ́ọ̀yà, èèyàn lè jẹ́ criminal tó pààyàn yẹn ni kọ́ mọ̀ lọ́gbà lọ́ọ̀yà.
Dandan ni àgbà lọ́ọ̀yà tí.
Wọ́n lọ fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé bàbá Fẹ́mi Fálànà, iṣẹ́ owó ló ń ṣe.
Wọ́n lẹ tí yóò wá sọ pé bàbá kò yẹ kẹ́ ẹ gba case yẹn, kẹ́ni ẹ lọ gbówó fún bàbá yẹn. Bá bàbá yẹn ṣe sọ̀rọ̀ nìyẹn o. Wọ́n náà believe pé tí yóò sọ pé bàbá Fẹ́mi Fálànà kò gbọ́dọ̀ gba case yẹn, ìwọ lọ gbé owó kan fún wọn kí bàbá mo dáṣì yín lówó yìí, kápówó lẹ̀ ń fún yẹn.
Wípé ọwọ́ Wùmí ò mọ́.
Bẹ́ẹ̀ ni.
Mi ò mọ̀ nínú case yìí. Ohun tí wọ́n fi lè sọ pé àwọn ọmọ Yẹlé Sowore, ṣé bí péjì Yẹlé náà fi ń gbé wọn síta àbẹ́mọ̀. Yẹlé ló ní Sahara Reporters. If you don't know, ọmọ Yẹlé Sowore ló ní Sahara Reporters. Sahara Reporters yìí dẹ̀ ni wọ́n ń lò fi blog.
Ẹ̀yin dẹ́ni kò gbọ́dọ̀ gbà á, kí lẹ fẹ́ kó jẹ́ time yẹn? Wọ́n ní sí òjò tiẹ̀. Wọ́n ní kí ló máa amúrọ̀bà tó pààyàn, ọwọ́ pé wọ́n ráyè record fídíò rẹ̀ ní time tó pààyàn, òun náà dẹ̀ tó gba lọ́ọ̀yà tó máa defend ẹ̀ tí yóò sì win ní case, because nígbà bá ti ń bẹ̀rẹ̀ pé ẹ̀jọ̀ báwo lè ṣe mọ̀ pé òun lọ pa, kódà kẹ́ ẹ fojú rí, ṣùgbọ́n ẹ̀ record ẹ̀, òun á bá lóun kọ́. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní fà á, ṣebí lọ́ọ̀yà kan lòun náà sanwó fún lọ́ọ̀yà, ó dẹ̀ lọ defend ẹ̀ kó lè free náà ni pé ókè o, àwọn tó ní ẹni ló pa o, ẹnì kan fún wa ní evidence o. Lóòótọ́ ni pé ẹni yẹn ló dẹ̀ pa, wọn wá rí video evidence tí wọ́n fi lè record pé time tó ń pa lọ́wọ́, fídíò rẹ̀. Wọ́n wá di pé apààyàn tó já armed robber, ó gba lọ́ọ̀yà, ó tún wá win ní case, ó tún win ní ẹni tó pa. Kí ló fà á? Kò sí evidence. So bàbá yìí wá ṣàlàyé pé àwọn fẹ́ káwọn èèyàn máa reason dáadáa tí wọ́n bá ń sọ̀rọ̀ o, pé ẹ bá mi advice gbogbo àwọn fans yín o, kán jẹ́ ká máa rántí pé iṣẹ́ owó rẹ̀ ló gbà o, iṣẹ́ òòjọ́ rẹ̀ ló dẹ̀ ń ṣe o. Ṣé ẹ mọ̀ wípé ẹni tí yóò sọ pé kó má gbaṣẹ́ yẹn, ọ ẹ kó ń tọ̀ lọ gbówó fún un. Bàbá, èló làwọn Wùmí fẹ́ sọ fún yín? 20 million ni. Torí orúkọ yín, àfẹ́kẹ́ gbaṣẹ́ yẹn, ẹ gba 20 million.
Wàhálà, bàbá máa padà straight ni.
Lọ gbé owó fún Fálànà tó wá ní kó má gba case yẹn, ṣùgbọ́n kọ̀ọ̀kan rò wípé owó tó gbé fún yẹn, kó lùsì ẹ̀, kó má gbà, kó má gbaṣẹ́. Wọ́n ní ṣé àwa lá, wọ́n ní ṣáwa lá gbé owó fún tá a bá ní kó má gba iṣẹ́ òòjọ́ rẹ̀. Wọ́n lórí ọ̀rọ̀ Fálànà kọ́ làwọn tiẹ̀ wá ń lọ. Wọ́n làwọn ọlọ́pàá Àbújá sọ pé orí íńtánẹ́ẹ̀tì làwọn ti ń gbọ́ ọ̀rọ̀ Mohbad, kò sí proper report látọ̀dọ̀ àwọn family Alọ́ba àbí bàbá Mohbad wá pé ká wá sàbújá ní headquarter láti wá report tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, pé ọlọ́pàá Èkó ń dọ́ bo nǹkan lójú o.
Gbàgán, ṣé ẹ ti gbọ́? Definitely, eléyìí tí Múyìwá sọ́njọ́ ni pé kò sí tó kàn pẹ̀lú social media. Sẹ́mi sọ fún pé wọ́n wò wá, wọ́n ń wo everybody. Wọ́n mọ̀ wípé evidence tó wà nílẹ̀ tí gbogbo wa ń sọ, gbogbo tá à ń sọ, ó jẹ́ new. Wọ́n mọ̀ pé ó jẹ́ new bẹ́ẹ̀ nítorí pé wọ́n fẹ́ kẹ́ ẹ gbá kọ́lẹ́ẹ̀dì, torí pé wọ́n jẹ́jà pé Kúdí kan ló gbé lọ́bẹ̀, Kúdí ló gbé lọ́bẹ̀. Tí kò bá bàbá bá fi lè gba ìdájọ́ láti Àbújá, tó bá gbàdá láti Àbújá, ìyẹn Kúdí ló máa gbá kọ́lẹ́ẹ̀dì yẹn, torí òun ló jẹ́ kí bàbá ló jẹ́ kó lọ́bẹ̀ ráìdèrèdè. Ẹ wá ń push bàbá. Ṣé torí owó ni? A máa go for me yẹn, mo máa support wọn so that a máa lè ṣe tiwa fúnra wa. Ìgbà tẹ́yìn tí wọ́n ń ṣe àṣeyọrí wo lẹ́sẹ̀ láti bí ọdún kan lé?
Ah, ó ga
Ẹ̀ ń porọ́ náà ni àṣírí yín tún padà ń tú síta. Ẹ double tap screen yín.
Inú mọ l'Àbújá pé bàbá Mohbad ò wá report fáwọn officially páwọn ní problem.
Ṣe gbọ́? Wọ́n ní bàbá ò wá sàbújá, case Mohbad tó dẹ̀ lágbára. Wọ́n ní wọn ò wá sàbújá wá ti wá report case pé wọ́n ní ìdí ẹ̀pù yín. Bàbá, wọ́n ní ẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn. Wọ́n lọ́lọ́pàá Àbújá ń retí ní headquarter. Wọ́n ní kẹ́ ẹ wá sí headquarter, bóyá kẹ́yìn àti lọ́ọ̀yà yín gbéra yín lọ. Owó wà nínú GoFundMe kàn fi ra ticket fún ẹ̀yin àti lọ́ọ̀yà yín, owó hòtẹ́ẹ̀lì tẹ́ ẹ bá sùn. Nígbà tẹ́ ẹ ti gbọ́ ní ìsìn, Ọlọ́run tó tiẹ̀ wá ṣe ni pé kì í ṣẹnu rú àwa ìdébi tẹ́ ẹ máa lẹ́ ń pa ń parọ́. Ẹ mọ̀ wá gbàgbé pé gbogbo tí Quadri Hamzat sọ, gbogbo Ghana ló ń gbọ́, torí rédíò ni. Gbogbo Ghana ló ń gbọ́ ohun tó ń wí. Gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nínú Ghana ló ń gbọ́. Àwọn tó wà lórí social media rẹ̀ ń gbọ́. Ẹ̀hẹ́, tẹ́ ẹ̀ bá wá ṣe é sìn, ok, a ti gbà pé ẹ̀ rántí ní ìsìn, ẹgbẹ́ gbèsè kẹ́ ẹ lọ. Kì í ṣe pé kán tó wá tọrọ owó ń ta nínú 8,000 tán ló kù lẹ̀, and then ẹ ní 7 million nínú Access Bank. Ẹ yọ nínú ẹ̀ kẹ́ ẹ fi ra ticket d'Àbújá. Ticket d'Àbújá ẹ̀ lè kó bá jẹ́ emergency ni, kò lè ju ₦150,000 lọ, torí mo sì rántí láti Èkó sí Àbújá, láti Àbújá sèkó gbà tẹ́mi gan wọlé, 120 ni mo rà á.
Ń bẹ̀ Wọ́n láwọn ọlọ́pàá tèkó gan-an tá a tiẹ̀ tó wá ń sọ, wọ́n ní wọ́n bá nǹkan tíjọba lè dá sí òun níjọba dá sí yẹn.
Ṣe ń gbọ́?
Wọ́n ní bàbá Mohbad ò ní akitiyan míì táwọn ṣe láti rin ìrìn tiwọn náà sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọdún mo rántí pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ tí bàbá Mohbad ò tí ì léèyàn ṣẹ̀gbọ́n lásìkò tí wọ́n léèyàn ó yàtọ̀ sí àsìkò tí wọ́n wà ń sìn. Àsìkò tí wọ́n léèyàn nígbà tí wọ́n rí pé kápẹ́ńtà nìkan làwọn ni wọ́n rò pé ẹjọ́ wo làwọn fẹ́ ṣe. Meanwhile, ní gbogbo ìgbà yẹn náà, ẹ má jẹ́ àgbàgbé pé bàbá Mohbad ti mọ tó pa ọmọ yẹn.
Of course.
Bẹ́ẹ̀.
Ayé gbẹ̀gbẹ̀ ṣe ń dé ọ̀rọ̀ yẹn.
Wọ́n dì mú.
Ṣé ẹ mọ̀ pé nígbà tí bàbá Mohbad kọ́kọ́ interview wọn tí wọ́n funfun báyìí tó wà nkàrà, ṣé ẹ kún wọn sọ tó ṣe ọmọ, ṣùgbọ́n wọ́n ti mọ tó ṣe.
Tó ṣe.
Wọ́n kàn sọ pé ó ti kú, ẹ bá mi wá ohun tó pa ó, ẹ wò kán, ẹ bá mi wá ohun tó pa ó. Àwọn náà mọ̀ pé ìjà ṣẹlẹ̀
nínú ilé.
Wọ́n sì lọ síbẹ̀, wọ́n sì rí i pé ẹ̀jẹ̀ àwọn rí i. Ṣùgbọ́n tí wọ́n sọ ń gbà yẹn yàtọ̀. Ní tí wọ́n sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé tó àwọn tó pa ọmọ mi, ẹ bá mi wá wọn o, ṣùgbọ́n.
Lè sọrú àwọn ọ̀rọ̀ yìí jáde. Ah, àṣebáwà nìkan la lè sọ ni.
Ẹ ìgbà tó ti sú wọn, tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbé sókè làwọn kan ń gbé sílẹ̀.
Baba is covering up. Baba ń cover up ni. Baba ń cover up.
Bàbá ò ṣé ẹ máa gbọ́ mi?
Baba ń cover up ni.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀ fún, ẹ jẹ́ ká ṣe ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀ fún Quadri Hamzat.
Ó lò lò lò.
Ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀.
Ó lò lò lò.
Ẹ jẹ́ ká bí ẹ ọ̀. Mo ṣe báwa nìkan la anti justice ni, torí bó ṣe tójú ẹlẹ́sàn mẹ́ta yín kà pé ẹmọ ogun tó pọ̀ ọmọ yín sìn ẹ bù wá, torí gbogbo ẹ tó bá ti lè sọ pé ẹmọ ogun tó pọ̀ ọmọ yín, àwọn ajá kan ó jáde lókè lọ́wọ́, wọ́n mọ̀ ti pọ̀mù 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 pọ̀mù.
Èmi ti mọ̀ pé bàbá ń cover up for long.
Mo tiẹ̀ fẹ́, mo fẹ́ fún kan fún lásán yìí, ó ti tóbi. Mo tún ràn mo tún ríran fúnra mi, ó tóbi.
Bàbá kọ́ ló ń cover up, àwọn kan bẹ lẹ́gbẹ̀ẹ́ wọn tó jẹ́ pé tí wọ́n bá
Mo ní láti fún ọkọ fún kọ́ńfú fún mi ládírẹ́sì ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀ rán àwọn aṣọ tó tóbi báyìí. Ọ̀rẹ́ bó ṣe tóbi, ó dàbí àpò ni.
Ibi tó bá yẹ wọn ó lọ, wọn jẹ́ kí wọn darí wọn jẹ́ bàbá ó lọ síbẹ̀.
Ó tóbi débi pé A nídìí láti fún ọ.
Irú ìgbà wọn mú Dàmọ́lá yẹn.
Ṣùgbọ́n ẹ mọ̀ bú wa lórí panel yìí, ẹ mọ̀ ní wọ́n ń fún bàbá èyí tó ṣe eyín bí eyín ikú, eyín góró, eyín làṣọ, eyín làṣọ kìyẹn. Àwọn tó bá ti bú bàbá, àwọn tó bá ti bú bàbá, ìfẹ́ bá wọn ṣe mọ́. Ó ti gbàgbé gbà tó ń ṣe bàbá olè nìyí, tó ń pe bàbá lólè, tó ń pe bàbá nígbà, tó ń pe bàbá láwo. Ó ti gbàgbé ńgbà náà ẹ́n tó ní gbogbo àyà mi, mo fi sọ pé scammer ni wọ́n, scammer. Mo ti pè é lóní scammer ni wọ́n wà tán. Òun àti mi wá wọ́n scam yín ni. Thank you so much, ma. So Yomi Quadri, o lè sọ eléyìí, ó káre bọ̀dá mi tó gbá sí.
Naira Marley ò pa. Ìyẹn ni headline táwọn èèyàn mú dání lẹ́nu wọn gbà yẹn.
Ẹ̀ẹ́n, so Quadri rántí gbogbo ọ̀rọ̀ yìí. Táwọn èèyàn bá wá sí analysis débẹ̀ pé Naira Marley lẹ́ ń tẹnu mọ́ ń gbà náà pé Naira Marley kọ́ ló pa ọmọ yín. Ah, ṣé Quadri rántí ọ̀rọ̀ yìí? Ẹ̀jẹ̀ asun sẹ́yìn bẹ́ńtẹ́.
Ṣùgbọ́n Ṣebí lọ́ọ̀yà kan ló náà sanwó fún lọ́ọ̀yà lọ sáìlẹ̀ kó lè free náà ní pé ókè o, àwọn tó ní ẹni yìí o, lóòótọ́ ni pé ẹni yẹn ló dẹ̀ pa wọn, wá rí video evidence tí wọ́n fi lè record pé time tó ń pa lọ́wọ́, fídíò rẹ̀.
Ẹ dáàbò, ẹ má jẹ́ kán fúlà.
Wọ́n wá di pé apààyàn tó já rọ́bà, ó gba lọ́ọ̀yà, ó tún wá win ní case, ó tún win yẹn tó pa. Kí ló fà á? Kò sí evidence. So bàbá yìí wá ṣàlàyé pé àwọn fẹ́ káwọn èèyàn máa reason dáadáa tí wọ́n bá ń sọ̀rọ̀ o, pé ẹ bá mi advice gbogbo àwọn fans yín o, kán jẹ́ ká máa rántí pé iṣẹ́ owó rẹ̀ ló gbà o, iṣẹ́ òòjọ́ rẹ̀ ló dẹ̀ ń ṣe o. Ṣé ẹ mọ̀ wípé ẹni tí yóò sọ pé kó mọ̀ gbàṣẹ́ yẹn, ọ ẹ kó ń tọ̀ lọ gbéwó fún un. Bàbá, èló làwọn Wùmí fẹ́ sọ fún yín? 20 million ni, torí orúkọ yín àfẹ́kẹ́ gbaṣẹ́ yẹn. Àgẹ́ tíjọba lè dá sí òun níjọba dá sí yẹn.
Ṣe gbọ́?
Wọ́n ní bàbá Mohbad ò ní akitiyan míì táwọn ṣe.
Ṣe
Nínú ilé.
So wọ́n ní bàbá mọ̀ pé ìjà ṣẹlẹ̀ nínú ilé.
Ní tí wọ́n sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé tó àwọn tó pa ọmọ mi, ẹ bá mi wá wọn o, ṣùgbọ́n mo mọ̀ pé Naira Marley ò pa. Ìyẹn ni headline táwọn èèyàn mú dání lẹ́nu wọn gbà yẹn. Ní tó dá wọn lójú ni pé gẹ́gẹ́ bí ẹni tó fojú rí ètò lọ Wọn sọ tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ó dá wọn lójú pé Naira Marley kò ló
Tó ṣẹlẹ̀ nílé.
Naira Marley kọ́ ló pa á.
Wọ́n kàn sáà ń tẹnu mọ́ Ó dàbí ọ̀rọ̀ ya Mohbad tó ní tẹ́ ẹ bá ló ti ṣubú, mo gbọ́ yẹn, ṣùgbọ́n kò gún pa.
Ìkúlé. Ṣé gbọ́?
Ṣé torí pé ó mọ tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad ní Naira Marley kò ló pa. Èmi gan ti rògbà yẹn pé bóyá Naira Marley bóyá ó ti gbowó fún Bàbá Mohbad pé bàbá lẹ́yìn.
Bàbá Mohbad.
Ẹ gbọ́.
Àṣìlóòótọ́ ni, ṣùgbọ́n bàbá ò sọ ohun tó pa. Wọ́n dẹ̀ mọ ohun tó pa níbẹ̀rẹ̀, wọn náà fi náà fẹ́ lọ sí. Àwọn bàbá tó wá pè wá yìí, wọ́n ní ìjà mọ̀ pé ká wo ọ̀nà wo la fẹ́ fi tẹ bàbá Mohbad nù. Wọ́n ní bóyá bàbá sì mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Mo ní àá, wọ́n lọ́rọ̀ Mohbad mọ̀ jìnnà ju bí a ṣe ń wo yẹn lọ. Mo ní àá, kí ló wà lè tó bẹ́ẹ̀?
Ẹ ń gbọ́.
Wọ́n tó ara mi létí fídíò Mohbad kan níbi tó ti ní, mo rò pé Wùmí fi fídíò kan hàn tó ti sọ fún Wùmí pé so eléyìí lẹ fẹ́ lò tí n bá kú tàbí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Wọ́n ní kí làṣírí kan tí ó wà lọ́wọ́ Wùmí tó jẹ́ pé tó bá release tó fi ní àfẹ́ mọ́ ilẹ̀kùn mọ́ bàbá Mohbad.
Ah.
Bàbá Mohbad tẹ̀ sọ pé wọ́n fi Jésù tán ṣe bora.
Ah, Quadri.
Láwọn ọmọ nǹkan kan.
Bàbá rẹ̀ mọ̀ ní bàbá Mohbad.
Àwọn èèyàn Ká rántí bí ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ pé lásìkò tí bàbá Mohbad wọ àǹkárá nínú ilé wọn tírun wọn funfun, pé ká rántí pé nígbà yẹn bàbá Mohbad sọ pé Mohbad àtìyàwó ẹ̀ já o.
Àbí?
Wọ́n dẹ̀ mọ̀ pé ìjà ló
Ló ṣẹlẹ̀.
Ṣùgbọ́n wọn sọ tó ṣẹlẹ̀, wọ́n kàn sọ pé káwọn ọlọ́pàá jọ kan ṣàánú àwọn o, kán bá wọn fojú ẹni tó pa á hàn o.
Bàbá ògo ò tiẹ̀ sọ pé kán fojú ẹni tó pa hàn. Tó bá tiẹ̀ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ó yẹ kó bọ́ ta kó wa máa sọ nígbà tí ò lọ́kọ lé? Nígbà tí ò lọ́kọ lé, ọ̀nà dà tí ò sì mọ correct bàbá Mohbad ń ta, ọ̀nà dà tí ò mọ sọ̀rọ̀ bàbá Mohbad ń ta. Kúlé ni, kì í ṣe Naira Marley, because wọ́n witness ẹ̀ tí bàbá fi rásọ ẹ̀jẹ̀, Fọláṣadé rásọ ẹ̀jẹ̀, because nígbà tí ọ̀rọ̀ ń gbóná tó yẹ kẹ́ ẹ ti kó àwọn èèyàn yìí, àwọn tí wọ́n dáwọn náà tún witness nǹkan, kẹ́ ẹ ti invite wọn wá, ẹ ń sọ pé ìyàwó wa bí wá ní ìyàwó wa ni ẹ ti kóòtù dé. Ṣé kóòtù dé kódọ̀ rẹ̀ náà ń pè yàbí kí wọ́n wá ṣẹjọ́, kí wọ́n wá sọ ohun tó ṣẹlẹ̀? Ṣebí ìyá Mohbad náà sọ, ó ní everybody, wọ́n sì máa kó ẹgbẹ́ everybody, ó lẹ́jọ́ ò tí ì tán sẹ́. Ẹ rí pé ìyá Mohbad tẹnu mọ́ pé àní wọ́n máa kó everybody sẹ́, alẹ́jọ́ ò tí ì tán, wọ́n máa kó ẹ, ọlọ́pàá máa kó everybody, gbogbo àwọn làwọn máa kó lọ táwọn máa ẹ gbọ́ tó ní gbogbo àwọn làwọn ti kùnà jọba Ọlọ́run lórí ikú Mohbad, gbogbo àwọn làwọn ti ṣẹ̀, gbogbo àwọn làwọn ti ṣẹ̀, làwọn ti kọsẹ̀. Ó mọ̀ pé òun kọsẹ̀ tóró bu àṣírí tí ò yẹ kó bò. Ọmọ tó wá ṣe tán, ẹ gbọ́ sílẹ̀ tó sọ, ẹ ṣé ẹ lè débi tí Wùmí wà? Ṣé ẹ lè lọ mú èwo nínú wọn ló lè lọ confront ọmọ òun? Ọmọ tẹ́ ẹ sọ, èwo ló lè confront ẹ nínú wọn? Èwo ló lè lọ bá? Ṣé bó ṣe fine yẹn, ṣé mi fine bẹ́ẹ̀? Fine ìyá Mohbad tún rí akédèdèrìn jẹ́ rẹ́rìn járe.
Òun lòún fẹ́ sanwó ẹ̀ pé kankan lọ ṣe. Wọ́n ní kí ló wá dé tó jẹ́ pé ibi tí bàbá Mohbad ó ti ṣe autopsy àti toxicology tí wọ́n ó ti sanwó, ibẹ̀ ni wọ́n wá ń gbà lọ.
Ṣe ń gbọ́?
Wọ́n lẹ́yìn tó fẹ́ ẹnìkan fẹ́ ṣe fún wọn lọ́fẹ̀ẹ́.
Ṣe ń gbọ́?
Wọn jẹ́ kó ṣe, ibi táwọn ó ti sanwó ni wọ́n wá ń lọ.
Náà lọ, ìyẹn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ wo, wọ́n ṣàtọ́ bọ̀ mí lórí débi pé bí ká padà kú.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló lóun fẹ́ ṣe fún wọn lọ́fẹ̀ẹ́ o.
Ẹ get.
Àgbọ́yé.
Màá ṣàlàyé fún ọ, mo ní
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lóun fẹ́ ṣe lọ́fẹ̀ẹ́.
Mo rí ọ̀rọ̀ ń bẹ̀. Ẹ bá dẹ̀ fẹ́ fi sentiment bọ̀ ní ọkàn sọ pé rárá, ẹ má sọ bẹ́ẹ̀, bàbá bàbá ò ṣe kíní kan, bàbá ò a gbọ́dọ̀ fojú inú wo.
Ṣé ẹ ti gbọ́?
Ọ̀rọ̀ yẹn.
Ẹ wọ́n sọ fún wọn ní ẹni tó bá fẹ́ fi sentiment sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni ó mọ ní rárá bẹ́ẹ̀ ṣe máa ń pariwo tẹ́tẹ́lẹ̀ tẹ́ mọ sáré pariwo pé ẹ bàbá yẹn kò má mọ̀.
Ó wà ara àwọn wọ́n ní wọ́n jẹ́ kóun ṣe pé ibi tí wọ́n ti sanwó náà lọ. Wọ́n ní number two, àwọn ọlọ́pàá Àbújá ní kò sí official report látọ̀dọ̀ bàbá Mohbad sáwọn Íńtánẹ́ẹ̀tì náà làwọn ti ń wò.
Ló bá tán.
Ọmọ tí wọ́n ló sọ fídíò bó ṣe ti Mohbad ṣubú, wọ́n ń fẹ́ àwọn alájẹ ẹ̀kan sọ pé wọ́n ń fẹ́ ni, wọ́n fẹ́ dàbí kí bàbá ò
Àwọn ọlọ́pàá náà tún ń disturb yẹn o. Àwọn ọlọ́pàá l'Àbújá ní headquarter, àwọn náà tún ń worry yẹn o pé
Kí agbéyẹ̀wò pẹ̀lú àwọn aráalé òun nìyẹn.
Ẹ ṣeun, Aláàjì.
Ẹ̀yin aráalé, tó ọ̀rọ̀ tá a mú wá nìyẹn o.
Tó padà yẹ̀ mí tilẹ̀, ẹ gbọ́n tí bàbá àrà kọ ni.
Ó máa ń rí bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀.
Alára ló kọrin yẹn, orin yẹn wá ń wá sí mi lọ́kàn, ó ń wá sí mi lọ́kàn.
Ẹ kọ́ fún wa, ẹ kọ́ fún wa, ẹ jágbó.
Ta ni máa pè náà, ta ni máa pè? Yẹtí ń bá fọ̀rọ̀ yìí lọ, ta ni máa pè? Ah, wípé kò Alábàárò mọ́ wípé kò sálà fẹ̀yìntì, ayé wa ti di rúdurùdu. Ta ni o? Mo ronú ò ayé o, ọ̀rọ̀ ayé yìí ó sún mi o. Èmi ronú, mo gbé yẹ̀wò, òtítọ́ ó sì láàyè mọ́. Mẹ́ẹ̀mà rẹ ni mo lè fọ̀rọ̀ mi lọ̀mọ́ láyé yìí o, àfiwọ́. Àjọkẹ́ ló lọ́pọ̀ òun ṣẹ̀rùn, mo fẹ́ jọ sùn pàìtọ́ o. Kàkà kí pàìtọ́ yìí ó lájà, kàkà kí pàìtọ́ yìí ó tó lé. Àjọkẹ́ ṣá ní pàìtọ́ yẹn gbà o, ló bá dà ya bàbá. Jẹ́ kí n bá tọrọ yìí fún ọ, ta ni máa pè é?
Acupuncture.
Wípé kò sálà fẹ̀yìntì, ayé wa ti di rúdurùdu. Ta ni?
Bẹ́ẹ̀ ṣe ń kọrin yìí, bẹ́ẹ̀ ṣe ń kọrin lọ́wọ́ sà, ṣé ẹ gbọ́ mi sà?
Ń gbọ́dọ̀ yìí sà.
Bẹ́ẹ̀ ṣe ń kọrin lọ́wọ́, DJ Babji, kíní kan wá sí mi lọ́kàn bí bàbá Mohbad ṣe ń kọrin. Bí bàbá Mohbad bá kọrin, wọ́n á ní bàbá yẹn ló pọ̀ ọmọ ẹ̀ o, ó tún ti kọrin o.
Ó tún ti kọrin o.
Ẹ sì yẹn lé ní.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá bá tó rò wípé àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ, iṣẹ́ ọwọ́ mi, mi ò ní jẹ́ kó kú lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó rò pé jẹ́ kí n máa gba iṣẹ́ ọwọ́ mi, mi ì fẹ́ máa tọrọ jẹ́ social media.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó gorí ilé lọ sí kéèyàn tó gorí ilé yóò gun àkàsọ̀ lórí òkè yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun tó wà mọ́ kan lé kò ní fẹ́ jábọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó wà lórí ilé lókè téńté, bàbá Mohbad ti pọ̀ ọmọ ẹ̀ o, ó tún ti ń kan lé o.
Oníṣọ́ọ̀ṣì ni mo dálẹ̀, ó ní mo ti kan ṣọ́ọ̀ṣì, oníṣọ́ọ̀ṣì ni mò ń kàn lọ́wọ́.
Ẹ ṣé tẹ bá ti wá dá ṣọ́ọ̀ṣì lẹ̀, ṣé ẹ fẹ́ kàn fúnra yín ni?
Ẹ bọ̀ àdìgájẹ, wọ́n wá kàn fúnra ra wọn. Ẹ gbọ́, ẹ jẹ́ ká ní wọ́n kàn fúnra ra wọn. Ṣé ẹ tó ní ká má kàn ọdún náà, kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè gbà
Kò sí kò tó lè fi táyé lọ́rùn o, bàbá.
Daddy Mohbad.
JK.
Ìyẹn ń tì sí wa lẹ́nu pé ká máa sọ fún yín wípé kẹ́ ẹ mọ́ disappoint wa lórí justice, torí ẹlòmíà sọ̀rọ̀ wa ní bàbá Mohbad ò fẹ́ justice, ẹ̀ẹ́dẹ́gbẹ́ tí ò bá súnmọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ẹ jọ àbúrò ìyá Mohbad sọ̀rọ̀ kan nípa Yomi Fabiyi.
Ìyẹn ni mo fẹ́ bi wọ́n.
Ó ní tí Yomi Fabiyi ò bá dákẹ́ kúrò lórí ọ̀rọ̀ fídíò tí wọ́n fi fóònù àdúrà send, ó ní irú ikú tí Mohbad kú ni Yomi náà kú o. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ sọ̀rọ̀ yẹn sà?
Ọ̀rọ̀ yẹn, èmi ò, ó ṣe pé ojú tí oníkálukú fi ń wò ó. Ok, nígbà tí èmi gbọ́ sí, mo ní àdúrà lọ mú, àdúrà lèmi wá lọ, àti pé kárí justice ó di méjì.
Please power tap and
Nígbà tí ò rí ọ̀rọ̀ yẹn gbọ́, but ohun tó ní ikú tí Mohbad kú ní, ẹ jẹ́ ká gbà pé ẹni yẹn sọ̀rọ̀ bóyá kò mọ bí ìdí ọ̀rọ̀ ṣe rí. Sórí ká ní pé Àyọ̀mí gbéra ń sìn, òun wà àdúrà kiri fún another crime, àbò ń wá fún nǹkan kan fún ibi, ó ti fẹ́ forí gbèpè nìyẹn.
Ṣe ti gbọ́? Bàbá clarify ibẹ̀ yẹn wípé tó bá yẹ pé Yọ̀mí nǹkan mi ló accuse àdúrà fún, àwọn sì gbọ́ yẹn.
Ká gbà pé ah, ah, ó yẹ kó yàyàn lẹ́nu náà, ransom lórí ikú ẹ̀gbọ́n ẹ̀, fẹ́ gba 5 million. Ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, àṣírọ́ ni àjọ kìí ṣàdúrà.
Ìyẹn mi.
Kó fi ìtara sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wá ìdí òdodo dájúdájú. Nítorí kí kọ́mọláke máa bá mi àbí pépà kó tẹ̀lé lẹ́yìn.
Ìyẹn ni pé bá a nà mọ́ mi ò dénú ọlọ́mọ ń gbà mí.
Ṣe ti rí pé Olóríyọmí, àmúlóríyọmí Quadri, òun ló sọ̀rọ̀ yẹn.
Bí àjọyọ̀ justice náà ni wọ́n kàn fẹ́ kọ̀ yín ẹ̀ sí mi. Mo sọ fún yín bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, láti ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ ti kú àti ìjọ sọ̀rọ̀.
Ah, ó burú jáì, ó burú díẹ̀, Ó burú díẹ̀.
Kò lè yọjú sí mi. Wọ́n kó oúnjẹ tì í, wọ́n kó oúnjẹ tì í, wọ́n fún ní gbogbo nǹkan kó má bàa lọ sọ́dọ̀ bàbá ẹ̀. Ẹjọ́ kí ni wọ́n ń bò? Ṣé kò tó fura sí?
Bẹ́ẹ̀ni.
Kìíní justice ni àwa ń wá, so kán mọ ohun tí wọ́n máa sọ. Yomi ò ní yíyè ní titi ẹ, torí pé gbogbo wa la gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ lé o lórí, so a kò dẹ̀ ní sí ẹni tó máa fi ọmọ sílẹ̀ sí, kò ní sẹ́ni tó máa fi ìyàwó sílẹ̀ sí, kò ní sẹ́ni tí ó máa fi ọkọ sílẹ̀ sí. O ò ní kúkú kan, Yomi, àfi pé kò yè. So kán máa ṣọ́ tán máa wí, kán dẹ̀ máa support àwọn tí wọ́n ń jà fún wọn, torí à ń ṣe family wọn. Mo sorry, wọn ò lè máa gbé ọmọ èèyàn ṣépè.
Now, the talk.
Kán máa mọ ohun tí wọ́n máa sọ.
According to this audio recording, this guy has a platform and he has been Interfacing with Mohbad's father.
I'm sorry o.
We even heard he did a little bit of donation to the cause of the justice. And he also said that a platform called Brekete Family TV and Radio Show, a platform dedicated to human rights and social cause. This platform is headed by a man who is called the Ordinary President. He had offered to get this autopsy and toxicology done for free. What we heard is this: Mohbad's father had rejected the free offer. It could be that he thought about it this way: I don't want to put the burden on this man. Don't worry. Let us do what we want to do the way we want to do it. You have tried, you have helped. We don't want to put the burden of this on you. It could be that that is what he thought. Now, there are also some people with this thought. They said, this man wanted to do it free, but you rejected it. You wanted where you will be paying, and it is not your cash. It is that of the public. Because you guys know that you'll be making money of this. They said all through the journey of this donation for justice, they said millions have gone underground. I'm not saying Mohbad's father swallowed it all. After all, there are major things that needed to be dealt with, such as fees of the lawyers, both the one that is domiciled abroad and the one that is in Nigeria, and many other intricate, complex expenditure that went into this journey of justice. Somehow it seems people are getting tired of donation. They are becoming lethargic because we are hearing, oh, let us get our own public lawyer so that we can now let the O's join together. It's all about bringing money, different avenues to bring money. It seems every now and then problems. Once this is looked at, they want to get a lawyer that they will be asking the members to public to bring money. People are tired of donation. They don't want to donate anything anymore. They want to see results on this. In fact, they have realized that it is not about donation. Donation, money to fund, is one part. The major is, what are we donating for? How are we going to go about? What are the stages of it? Stage 1, 2, 3. Let us sit down. And whenever they have their internal talk, you will still find someone who has a different opinion that does not make sense. And that person, in as much as there is no agreement, the person will come on his platform and start accusing those people, you are anti-justice, because I suggested to them, let us leave the lawyer to handle it. Why are you guys interfering? He is a professional. Whereas the team is simply saying, we need private investigator to work with the lawyer, and we need this process. Immediately, organization is coming up, someone will feel threatened. This one, she's always talking. This one is always talking as if he's the most intelligent person. And then you start hearing some fake accent. I live in the United States. I live in the UK. You begin to hear some foolish accent. You begin to hear, I am a psychologist and a professor. I am. You begin to hear talks that don't make sense. And you'll be wondering, is this about IQ competition, like a challenge? To what end? Is this a competition to know who is smarter, who knows what to do, who knows how? The problem is lack of cohesion. You begin to see then they begin to sponsor each other, they begin to do gang fighting against each other. And you'll be wondering why these people, majority of them, grew up with such structure in them. That is why they will never have clarity. They know within themselves this is not the way to go. But because they need to talk, some of them so ignorant because they need to say something. Everyone has his own opinion. But what is this thing? Then before you know it, they will start having splinter groups. That splinter group will fight each other. They will implode, explode, and they recreate a group again. Now, this audio is what is being talked about now. They are saying that Mohbad's father should have been the first person to go to the police station when the talk of Yomi Fabiyi, actor, activist, saying that he had chatted with someone and that person is Adura as per social media handle. They said someone had impersonated him. They said someone had taken his phone. He didn't log out, all of that story. But with this talk from somebody who was present when Mohbad passed away, and Adura also present there, it means there is something for that guy to say what he said. It means there is something that they need us to look into. They said Mohbad's father should have gone in there. So the talk is, is Mohbad's father really interested in getting justice for his son? Or he wants to make it slow, request for donation, get richer, manage himself? Because who knows? Is it that he's planning towards traveling abroad after this whole thing, or that attention on him is giving him something to live for? Are we going to continue this justice thing for the next 2 years? That's the question. Are we not supposed to come to an end? Are we going to be having failure and repeating classes? I think nobody wants that. Nobody wants that. In as much as we are pressing and pushing towards this justice, of course, if you ask Mohbad's father, he will say, yes, it's for justice. If you ask him, he will say, it's for justice. Do you know how I feel within me as a person? And people become emotional and say, ah, sorry. What we are hearing from this audio is that there are certain avenue, channel that Mohbad's father is supposed to go. If he is not thinking of it, now he's being told. They said the Lagos, the group of police officers, not the whole of Lagos State Police, just some couple of people, handful of people, maybe 5 or 6 people connected to this justice for Mohbad, the police. If they are not willing to do the right thing, they said the police in the Federal Capital Territory, the capital of Nigeria, Abuja, are saying Mohbad's father, if he's taking a step towards them, they will be willing to look into and investigate this matter. This is what that audio recording is stating, and many other secrets or opinion, let me put it that way. What they have observed so far. Well, I want to believe that the conversation between Yomi Fabiyi and whoever, either Adura or whoever, will be looked into and pressed so we can see the light at the end of the tunnel. We will not keep it under the ground like what this was a name, Karima or whatever is looking for. No, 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 no. You are not the one to tell us what is what and what is not what. Every avenue must be pursued. When she was talking about 3 something million to pay for one camera, this and that, how come now she's saying that Yomi Fabiyi wants to fleece the member of the public? Come on. Come on. This is not right. Everything has to be pursued. And now that Adura and others are all linked together in this whole matter, because if one person is tortured, the other person will confess. Once all of this is looked into and pressed and due diligence is done, majority of these people that are connected to this demise of Mohbad will not want to take the fall, but alone. Then we'll begin to hear confession. So I think it's time for Mohbad's father to take action. They said he was also present with Yomi Fabiyi at the police station some couple of hours ago. I think about 20 hours ago or thereabouts, or let's say 15 hours ago, he was present, and everything has been discussed and talked. We will see where all of this will turn out to be. I know it's a difficult position for him, being that he has lost one son and there is another one that has turned rogue. And there is one ex-wife that has become worse than a witch, worse than a witch, a wicked person. So it's a terrible, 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 terrible situation for him. I do understand that part of it. I'm having your matter all over social media and the stress that comes with it, restlessness, and a lot of things happening. I do understand that part of it, but this thing must be done with once and for all. We need to know where we are heading to. The coroner inquest has not yielded any results that can be tested In the proper court. So, are we going to spend a whole year twice or once in a month coroner inquest and we'll continue this for the next 3 years? Who does that? No, we want something solid. And one of the solid things is this conversation. That's what we want. So Mohbad's father needs to show proof that he really wants the justice by horning on it, pressing on it. And I think the public will be happy because people are watching. They want to be sure. And for them to be watching and then trying to be sure is because they are donating and they are beginning to see, like, wait, hold on a sec. Are we being scammed? Did this start from a real place of passion for justice, request for justice? And then when you begin to enjoy the honey dripping into your mouth, you are like, wait, hold on a sec. I don't want this to come to an end. Who knows? With the energy, these people can continue to press this for the next 3 years. And within this period, donation will be coming in and out. I will be relevant. I'll be making money. I'll be feeling fresh. We don't want that to continue because this is not about Mohbad's father. We are not here to take care of him. We are here, although some people might say, okay, let's show him empathy. We are here to get justice for a human being. That is what we are particular about. We are not here for charity. We are here to get justice for a human being because I've always said it times without number, justice for one is justice for all.